Jésù gbọpẹ́, Jésù gba ìyìn. A tọ̀ ọ́ wá, Jésù jẹ́ á rí ọ. A tọ̀ ọ́ wá, nawọ́ agbára ńlá. A tọ̀ ọ́ wá láàárọ̀ yìí, fi ìṣẹ́gun rẹ hàn fáyé wa. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga ní ìparí ohun gbogbo. A ó sì fìyìn fún ìwọ Jésù. Jésù Kristi, Olúwa àtagbára wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Children of God, begin to thank the Lord this morning. Ọba tó tún jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. I want us to thank Him for grace of God's love towards you. Ẹ kó dúpẹ́ fún àǹfààní ìwà láàyè yìí o. Ọba tí ò dojú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Jésù mà ṣe o. Ìwọ ẹni mọ̀ Ísírẹ́lì mà ṣe o. Ìwọ ẹni mọ̀ Ísírẹ́lì, a yìn ọ́. A gbé ọ ga fún tó ń ṣe. Let's begin to thank Him. Let's begin to appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá àti àánú agbára rẹ̀ lórí ayé wa ní gbogbo ọ̀nà. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fi bá ayé wa pàdé. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún ọ tọmọtọmọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ torí ọ̀rọ̀ rẹ̀ nínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ nítorí ọ̀rọ̀ rẹ̀ lórí iṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ̀ sẹ́. Olùgbàlà ó mà ṣe o. Ẹni mọ̀ Ísírẹ́lì ó ṣé. Ẹni mọ̀ Ísírẹ́lì ó ṣé o. Ìwọ agbanilágbàtán, ìwọ tó gbà mí lọ́wọ́ ìyà, ìwọ tó gbà mí lọ́wọ́ ikú ó mà ṣe o. Ìwọ tó gbà mí lọ́wọ́ òṣì. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Let's lift our voice and give that God that praise. Ẹ ká gbóhùn wa sókè láàárọ̀ yìí. Ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, ọba tí ò fi ọ́ lẹ̀ fún ìgbà kan rí, ọba tí ò jẹ́ káyé yọ̀ ọ́, ọba tí ò jẹ́ kó dẹni àgbégbìn. Òun náà mo fẹ́ kó gbóhùn rẹ sókè sí Ọlọ́run. Let's lift our voice before Him and thank Him for the love of God towards you. Fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ àti oore ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ sẹ́. Pé ẹni mọ Ísírẹ́lì ó mà ṣe. Ìwọ tó pọ̀ nípa tagbára ó ṣé. Ìwọ tó fi àwọn tiẹ̀ sílẹ̀ ó ṣé. Jésù ó ṣé. Olùgbàlà ó mà ṣe. Olùgbàlà á yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé. Ìwọ tó gbà mí lọ́wọ́ ìyà. Ìwọ tó gbà mí lọ́wọ́ ẹkún. Ìwọ tó gbà mí lọ́wọ́ òṣì. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mi ò ṣé. Jésù mi, mo yìn ọ́. Jésù mi, mo gbé ọ ga. Jésù mi, mo fọpẹ́ fún. Jésù mi, mo yìn ọ́. I thank you, O God. I lift my voice before you. I say, Lord, you are great. You are kind, O God. You are faithful, O God. You are righteous, O God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tí ò fi ọ́ sílẹ̀ fún ìgbà kan rí. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà ó mà ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mi ò ṣé. I thank you. Jésù mi, mo yìn ọ́. I lift my voice before you. You are great. You are kind. You are wonderful God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá o. Oore ọ̀fẹ́ Jésù yìí lórí ayé wa. Ẹ oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé rẹ, lórí iṣẹ́ rẹ ni, nínú ayé ọmọ rẹ sẹ́. Let's begin to thank Him. Let's begin to appreciate Him. Ẹ ká dá gbogbo ògo padà fún, ọlá padà fún Jésù yìí. Ọba tí ò fìgbà kan fi ọ́ lẹ̀. Ẹ ọba tí ò jẹ́ káyé dààmú rẹ̀. Ó yá, ó yá, ó yá, ọpẹ́ rẹ̀ dà níwájú rẹ̀ sẹ́. O ṣé bàbá, o ṣé ẹ̀mí mímọ́, o ṣé alágbára gíga, o ṣé alágbára ńlá, alágbára ní Síónì, ìwọ la yìn, ìwọ tó pọ̀ nígbà tágbára, ìwọ tó dojú ìgbàgbọ́ tì wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣé. We thank you. I honor you. I praise you. I exalt you. I magnify you. I honor your name. I thank you for your grace, of your love towards me. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ fún ayé mi. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ fún ayé ọmọ mi. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Àbá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi ìgbà ọ̀tun fún ọ.
Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. We thank you, God. We thank you, God. We appreciate you, God. I honor you, God. I praise you, God. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá. Somebody thank him. Ẹnìkan gbóhùn rẹ sókè ní Ọlọ́run yìí. Yìn torí púpọ̀ nípa tagbára. Yìn torí oore ọ̀fẹ́ tó fún ọ. Yìn torí àánú tá a rí gbà. Yìn torí ọwọ́ agbára rẹ̀. Thank you, Lord Jesus. Mo yìn ọ́. Jésù, mo yìn ọ́. Jésù, mo yìn ọ́. I thank you this morning. I worship you. Nínú àwọn alààyè ó kà mí mọ́ wọn. Nínú àwọn alààyè ó kà mí mọ́ wọn. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ lórí ọ̀fẹ́ yìí. Ọba tó fún ọ láǹfààní ńlá yìí. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ sọnù. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó ṣé. Jésù ṣé o. Alààyè. Alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú. Alààyè. Ọwọ́ rẹ dà. Alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Ọwọ́ rẹ dà sẹ́. Alààyè tó jù ọ́ sí màlẹ̀ alààyè. Ọlọ́run tó gbà ọ́ lọ́wọ́ ikú. Àbára ńlá tó gbà lọ́wọ́ ojú òru o. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run iṣẹ́. Kábíyèsí o ṣé o, bàbá mi o. Kábíyèsí o ṣé o, alágbára gíga o. Kábíyèsí o ṣé o, Ọlọ́run ìmọ́lẹ̀. Óyá óyá, alààyè Ọlọ́run mi, kábíyèsí. Alààyè, alààyè o, bàbá. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ, kábíyèsí o ṣé alààyè. Ó ṣé bàbá mi o. Alààyè o. Ọlọ́run mi, èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Óyá óyá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run o ṣé o. Ó ṣé lórí ilé, ó ṣé lórí ẹbí, ó ṣé lórí ọmọ. Óyá óyá, alààyè o, bàbá. Alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ lórí ilẹ̀ yìí. Alààyè tó dúpẹ́ kó kà mí sí bàbá o. Alààyè o. Alágbára gíga. Àwa alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o. Mo ń yọ̀ lórí ẹbí sá. Jésù ló ṣoore fún mi o. Mo ń yọ̀, ò bá dúpẹ́. Jésù mo máa dúpẹ́ o. Mo ń yọ̀, ó yá dúpẹ́. Jésù ló ṣoore fún mi o. Ó yá dúpẹ́ sẹ́. Jésù mo máa dúpẹ́ o. Mo ń yọ̀ lórí ọmọ gbogbo. Jésù ló ṣoore fún mi o. Ó dá ọ sórí yọ̀, ó yá dúpẹ́. Jésù mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Kábíyèsí bàbá. Jésù ló ṣoore fún mi o. Mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Mo ń yọ̀. Dúpẹ́ sẹ́. Jésù mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Kábíyèsí bàbá. Jésù ló ṣoore fún mi o. Mo gbọ́pẹ́ wá mo mú wá mi o. Gbọ̀pẹ́.
Mọ́pẹ́ wá, mo mú ìwá ní iṣẹ́ bàbá mi ò gbọ́ pẹ́. Ọpẹ́ ìdásí, ọpẹ́ ìpèsè, ọpẹ́ lórí ọmọ o, ọpẹ́ lórí ẹbí, ọpẹ́ lórí ọlá, ọpẹ́ lórí ọ̀rẹ́, ọpẹ́ lórí ilé, ọpẹ́ rẹ o, bóyá bóyá gbọ́ pẹ́. Mo mọ́pẹ́ wá, mo mú ìwá ní iṣẹ́ bàbá gbọ́ pẹ́ lórí ayé mi ò gbọ́ pẹ́ sà ní ìgbọ́. Lórí iṣẹ́ mi ò gbọ́ pẹ́ sà. Lórí ẹbí rẹ ò gbọ́ pẹ́ sà. Ọpẹ́ rẹ dà lórí ọmọ, lórí iṣẹ́ mi ò gbọ́ pẹ́ sà. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí iṣẹ́ mi ò gbọ́ pẹ́ sà. Ọpẹ́ rẹ dà lórí ilé mi ò gbọ́ pẹ́ sà. Kábíyèsí oṣó Olódùmarè lórí ilé mi ò gbọ́ pẹ́ sà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún un. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí ọba tó òjòjú tì ọ́. Ayé béèrè fún Ọlọ́run ní ìjẹ́ o. Ayé béèrè fún ìṣubú rẹ. Ọlọ́run ní òun lé wọn lọ́wọ́. Bí èèyàn ṣe lọ sùn, ọ̀tá ò fẹ́ kéèyàn jí. They don't want you to wake up. Ò fẹ́ kéèyàn jí. Má rò pé Sátánì ò rò. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mọ̀ ṣe o. Jésù ṣe fún oore ọ̀fẹ́ ńlá. Thank him for the grace. Thank him for the love of God towards you. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé rẹ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí iṣẹ́ rẹ sẹ́. Ọlọ́run ò ṣe. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe. Mo yìn ọ́. Wọ́n mo gbéga láàárọ̀ yìí. Mo mú dá gbogbo ọpẹ́ mi padà fún. Ta ló yẹ kí n tún gbéga bí kò ń ṣe ìwọ? Ta ló yẹ kí n tún fi gbogbo ọpẹ́ mi fún? Kò ń ṣe ìwọ Jésù. Ta ni ó tún gbéga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ah, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Bàbá Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe lórí ayé ọmọ mi. I thank you the life of my children. I thank you concerning my life. Mo yọ̀ nípa ayé mi sẹ́. Mo yọ̀ nípa ìrìn àjò ayé mi. Nípa tí òjò dàrú. Ọ̀tá rò ó bí kò ń dojú ẹ̀ délẹ̀. Ọlọ́run ni ò jẹ́ ẹ̀. I want you to thank him and lift your voice and begin to bless the name of the Lord. Pé Jésù ṣe, ó ṣe nínú ayé mi, ó ṣe lórí iṣẹ́ mi, ó ṣe lórí ọ̀nà mi. Olùgbàlà ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Father, we thank you. Father, we honor you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run. Tábàrí mo ti ṣẹ̀ sí Ọlọ́run alààyè. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Father, forgive me all my sin in any area that I have sinned against you, God. Ẹ ká pe orúkọ Jésù. In any areas of life that we have sinned against him, that the Lord Jehovah God to forgive. Láti gbogbo ọ̀nà èyí tá a ti ṣẹ̀ sí Ọlọ́run, èyí tẹ́ mọ̀ pa àṣẹ. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood cleanse me from all my iniquity. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́ kúrò ní ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ ká pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Mo lọ́n ńlá ló gbàdúrà. Orúkọ Jésù yẹn. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Let that blood of the Lamb, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yẹn kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́ lórí ọmọ. Ẹ pe orúkọ Jésù. Kó wẹ̀ ọ́ lórí iṣẹ́ rẹ. Ẹ sọ fún Jésù. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Àyàyàbá àsàtáyàbá. Orúkọ Jésù dáadáa. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ọmọ Ọlọ́run, pe orúkọ Jésù dáadáa. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Sọ fún Jésù pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ayé rẹ̀. Ní orúkọ Jésù, sọ pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run aláyé. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Sọ fún Jésù sẹ́ that the blood of Jesus to wash you. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Somebody open your heart to God. Ẹnìkan gbà ládùúà. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Wẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Wẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ilé mi. Wẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ orí mi. Mọ́lọ́run, orúkọ Jésù dáadáa. Níbi tẹ́ wà láàárọ̀ yìí o. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́ tọmọtọmọ. Olúwa, dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Ní orúkọ Jésù. Olúwa, dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Orí mi ò gbọdọ̀ gbàbọ̀dẹ̀. Olúwa, dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Ohun tó lè wí ayé ẹ mọ́, tó lè wí ayé ẹni mọ́ nìyẹn o. Àbùsárí ò lè wọ́, kò lè wẹ́ nǹkan kan. Àfẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yìí, ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, bóyá wẹ̀ ayé mi lónìí. Wẹ̀ láwẹ̀ mọ́, wẹ̀ gbogbo àmì kámì kúrò ńbẹ̀. Wẹ̀ gbogbo àmì kámì kúrò ńbẹ̀. Remove every mark from it. Wẹ̀ gbogbo àmì kámì kúrò ńbẹ̀. Mọ́lọ́run, pe orúkọ Jésù dáadáa. Àyàyàbá kásátayàbá. Wẹ̀ ẹ̀jẹ̀ Jésù. Ó yá, wẹ̀ orí mi. Ó yá, wẹ̀ ayé mi. Ó yá, wẹ̀ ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Èèmà nana masakayaba. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ mí lónìí. Wẹ̀ ayé mi, wẹ̀ ìpín mi. Àá lè pàtẹ́lì màsótò yàbá. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́ ní orúkọ Jésù. Let that blood wash you. Olúwa, dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ gbogbo àmì kámẹ́, wẹ̀ gbogbo ọwọ́ kúrò ní ayé mi. Ẹ pe orúkọ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹni tí ọwọ́ yẹn, ọwọ́ tí Sátánì bá wà ní ayé ẹ̀, ọwọ́ ayé lọ́wọ́ Sátánì náà, because òun náà ló rán wọn níṣẹ́. Kò sí tẹ́ni yẹn bá lọ láyé tí wọ́n ní rí ọwọ́ yẹn, kò sí nǹkan tẹ́ni yẹn lè ṣe. Ìyẹn ni ìyẹn máa ń sọ pé, "Ah, mo ti try best mi, mo ti ṣe lé, mo ti ṣọ̀tọ̀tọ̀." Ìyẹn ò torí pé nǹkan kan wà ní ayé ẹ̀ ètò lòdì. Ìyẹn ò dẹ̀ mí pé èèyàn jẹ́ nígbàgbọ́ pé kí wọ́n má lè wà ní, èèyàn lè jẹ́ born again o, that's another thing. Pé èèyàn mi pé èèyàn jẹ́ born again pé kí èèyàn má dààmú. Ohun tó born again is your spirit tó born again. Ohun tó born again is the spirit. Ohun tó born again nínú ayé èèyàn ni, that's the spirit. You are born again, you are born by the Spirit of the Lord. Ṣùgbọ́n nǹkan tí èèyàn ń ṣe, nǹkan tí èèyàn ń ṣe, èèyàn sì lè máa rí ìdojúkọ. But your spirit is saved. Your spirit is saved eternity. Àti gbẹ̀mí ẹ̀ là. When you are born again, tó ní ọdẹ àtúbí, àti gbẹ̀mí ẹ̀ là. Ṣùgbọ́n ẹni tó born again, ó lè máa la nǹkan kọjá. Jésù náà sọ pé nínú ayé yẹn ó rí ìpọ́njú. So ẹni tó born again lè rí ìpọ́njú. So yóò mí pé mo dẹ̀ tí wá born again náà. Ìyẹn ò sọ pé tí o ìdí tó fi gbàdúrà nìyẹn, ìdí tó fi súnmọ́ Ọlọ́run nìyẹn, ìdí tó fi kó gbà ọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹ pe orúkọ Jésù. Àní gbogbo ọwọ́ èyí tó lòdì nínú ayé mi, gbogbo ọwọ́ tí ò fẹ́ kí n gbérí, gbogbo ọwọ́ tí ò fẹ́ kí n rọ́nà àbáyọ, gbogbo ọwọ́ tí ò fẹ́ kí n rí tèmi ṣe, gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ìdààmú, ẹ parẹ́, ẹ kúrò nínú ayé mi, ẹ kúrò nínú ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Ó ní àyà yóò pa àlejò, gbogbo àlejò òkùnkùn. Ó ní àyà yóò pa àlejò, gbogbo àlejò àmúbọ́. Àyà yóò pa àlejò, gbogbo àlejò ìtìjú, àṣetì, ká má ro rere mú. Àmì kóòtù lè sèké bẹ́ẹ̀ lè pora pàtẹ́kẹ̀ lè máa sóńtó tó lè gàba máa tókó tó tó lè mẹ́kẹ́ ṣekelébọ̀. Ẹ kú orúkọ Jésù. Màkà tètè lè mẹ́kẹ́ tẹ́lẹ̀bọ̀. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ọwọ́ yẹn kókó, gbogbo owó ọgbọ́n yẹn kókó. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù olóore ọ̀fẹ́, Ọlọ́run mi. Jésù aláàánú mi, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, sọ fún Jésù. Jésù Ọlọ́run olóore ọ̀fẹ́, kábíyèsí bàbá. Jésù aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, ó yá, sọ fún Jésù, mo ní Jésù olóore ọ̀fẹ́ o. Jésù aláàánú mi o, ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Jésù ó yá, sọ fún Jésù Ọlọ́run mi. Jésù kábíyèsí olóore ọ̀fẹ́, ṣàánú ayé mi, mo wí o. Jésù aláàánú mi o, ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, mo ní Jésù olóore ọ̀fẹ́, alágbára gíga. Jésù aláàánú mi o, ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, ó yá, sọ fún sẹ́, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, ṣàánú mi o, kójú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́. Ẹ pé orúkọ Jésù, wọ Jésù olóore ọ̀fẹ́. Ó yá, dìde fún ayé mi lónìí. Dìde fún, arise for my life. Dìde fún ìpín mi. Gbogbo ìpín tí a yàn, gbogbo ìpín tí a yàn kò mí. Wọ́n yàn nǹkan tó yàtọ̀, wọ́n yàn nǹkan tó yàtọ̀ tó Jábèsì lọ́wọ́. Ṣùgbọ́n ó lóun ò fẹ́, ìwọ náà sọ pé ò fẹ́ tiẹ̀. Gbogbo ìpín tí a yàn fún mi, gbogbo ìpín tí ayé yàn fún mi, tí ìgbà tí àkókò yàn fún ayé mi, èyí tí ò mú orí ọ̀fẹ́ dájú, èyí tí ò mú àánú ṣẹlẹ̀, Ọlọ́run, mú kúrò nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù látàtàtà yàgàbà. Orúkọ Jésù dáadáa. Jésù olórí ọ̀fẹ́, let your grace rest upon my life. Can you pray that prayer? Yóò lè sọ dàdúrà pé kí Jésù olórí ọ̀fẹ́ mọ̀nàndà yaba kó ṣàtàyàbá ní orúkọ Jésù kó pàlẹ́ ayé rẹ̀. Ẹ pe orúkọ Jésù màyéke tólímà, orí ọ̀fẹ́ Jésù bàlẹ́ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ìwọ Jésù olórí ọ̀fẹ́, àìdáǹpàtúkà ṣékelébọ, orúkọ Jésù, Jésù olórí ọ̀fẹ́, let the grace of God rest upon you. Béèrè fún orí ọ̀fẹ́ yẹn, orí ọ̀fẹ́ Ọlọ́run èyí tí ń gbé ayé ẹni dìde, orí ọ̀fẹ́ Ọlọ́run èyí tí ń gbé iṣẹ́ ẹni dìde. Ẹ pe orúkọ Jésù. Jésù olórí ọ̀fẹ́, dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́. Can we lift our voice before God? Pé Jésù olórí ọ̀fẹ́, can we lift our voice before him? Ẹ sọ fún Ọlọ́run, Jésù olórí ọ̀fẹ́, dìde fún ayé mi. Somebody prayed. Ẹnìkan gbà ládùúà pé kí Jésù olórí ọ̀fẹ́ yẹn pé kó dìde fún ìrànlọ́wọ́ rẹ lónìí. Ìwọ olórí ọ̀fẹ́, ṣàánú ayé mi, ṣàánú ayé mi. Somebody pray. Kó má bàa jìyà láyé, kó má bàa tì ọ́, kó má bàa dẹni ẹ̀gàn, kó má bàa dẹni yẹ̀yẹ́. Orúkọ Jésù, ìwọ Jésù olórí ọ̀fẹ́, ṣàánú fún mi. Ìwọ Ọlọ́run, ṣàánú fáyé mi. Ọmọ Ọlọ́run, kó orúkọ Jésù dáadáa. Ìwọ Jésù olórí ọ̀fẹ́, ní orí ọ̀fẹ́ rẹ kó bà ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá ogun dúró nínú ayé mi. Ẹ kò pe orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa, dá ogun dúró nínú ayé mi. Olúwa, fi kẹ̀kẹ́ ogun jóná nínú ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ ó bá kú bẹ́ẹ̀ ni o. Ìpín rẹ, ayé rẹ ò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ó bá ogun kú bẹ́ẹ̀ ni. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run mi ò, dá ogun dúró nínú ayé mi lónìí. Bring battle to an end in my life. Ẹ dá ogun dúró nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Bring the battle to an end in my life. Ẹ dá ogun dúró. Ogun lórí ọmọ, ẹ dá dúró. Ogun lórí inú àgọ́ ara, ẹ dá dúró. Kò sóhun tí Sátánì ò lè fi báyà jà. Satan can fight anyone with anything. Ẹ lọ wo ayé Jóòbù, kò sí kí ni kò fi bàjá. Kí ni kò fi ẹ̀mí ẹnìkan gangan lọ́lọ́run sọ pé kò gbúdọ̀ mú, kò bá mú. Ẹ kí bẹ́ẹ̀ ni ẹ máa kó pa ẹ̀ tògòtògò ìwọ kẹ̀. Ẹ o tọ́lọ́run tó ti mọ ọjọ́ iwájú, ẹ má fọwọ́ Kẹ̀mí, ó mọ̀ pé yóò fọwọ́ Kẹ̀mí ẹ̀ náà ni pé ẹ̀mí ẹ̀ nìkan ni èfi lé ẹ lọ́wọ́. Ẹ wá wo nǹkan tí kí ni kò fi bàjá tán. Ó fi àìsàn bàjá, ó fi ọmọ bàjá, ó tẹ̀ tí fi aya gangan bàjá. Aya gangan is against him. Ẹbí sá fún, ó fi ẹbí bá gbogbo èèyàn sá fún ní pé èèyàn burúkú mà níwọ, èèyàn burúkú mà níwọ yìí o. Ẹ kú orúkọ Jésù. Gbogbo ọ̀nà, Olúwa dá ogun dúró lórí ọmọ, dá ogun dúró lórí ọkọ. Èmi ò mọ ibi tó ti ń jà ọ́. Ní orúkọ Jésù, ẹ bá mi dá ogun dúró. Ẹ fi kẹ̀kẹ́ ogun jóná nínú ayé mi o. Ẹ fi kẹ̀kẹ́ ogun jóná nínú ilé mi. Ó ṣàmọ́ bí tó ti wá, ó mọ̀ bí tó ti jáde. Ẹ kú orúkọ Jésù. Ọmọ orílẹ̀-èdè yẹn o, ayakatayaba lozon tẹlẹmọ fi ṣayaba. Ẹ kú orúkọ Jésù. Ẹ dá ogun dúró lẹ́nu iṣẹ́ mi. Somebody pray. Ẹ dá ogun dúró ní orúkọ Jésù ní ìrìn àjò mi. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dá ogun dúró nínú ayé mi. Ẹ sọ fún Jésù, put an end to every battle. Somebody pray. Tell the Lord that Lord Jehovah God to put an end to every battle. Ní orúkọ Jésù, ẹ dá ogun dúró lórí iṣẹ́ mi. Ẹ dá ogun dúró ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run bá mi dá ogun mi dúró. Dá ogun dúró nínú ayé mi. Dá ogun dúró nínú ayé mi. Dá ogun dúró nínú ayé mi. Dá ogun dúró, ogun àìsàn yìí ní orúkọ Jésù. Ogun lórí ọmọ. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà láàárọ̀ yìí. Ẹ bá ń fi kẹ̀kẹ́ ogun jóná. Ẹ dá ogun dúró ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ gbà padà fún mi láàárọ̀ yìí. Gbogbo ohun tí ayé gbà sọnù nínú ayé mi, ẹ gbà padà fún mi láàárọ̀ yìí. Gbogbo ohun tó yẹ kó fi ṣògo, gbogbo ohun tó yẹ kó fi ṣẹwà láyé, gbogbo tó yẹ kó dé táyé nípò tí ẹ̀ ní débẹ̀, ẹ gbà padà fún mi. Ẹ gbà padà fún mi. Ẹ sọ mi dálágbára. Ó sọ fún Ísọ̀ pé àà ohun tí àbúrò ẹ gbà lọ́wọ́ ẹ o, ohun tó fi àìmọ̀kan tiẹ̀ tó fi gbélẹ̀ fún. Ó nígbà tí wọ́n bá di alágbára tán, ó ní àjàgà rẹ̀ yóò bọ́ lọ́rùn rẹ̀. Ẹ po àjàgà, àjàgà òkùnkùn, àjàgà àbọ̀nbọ̀ ní orúkọ Jésù kó bọ́ lọ́rùn mi lónìí. Ohun tán gbélé ẹ lọ́wọ́ kó bọ́nú ayé mi. Ẹ sọ mi dálágbára kí àjàgà òkùnkùn, kí àjàgà àmúbọ́, kí àjàgà àṣetì, kí àjàgà ìrákòrò kó bọ́ lọ́rùn mi láàárọ̀ yìí. Ó yẹ ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára. Ẹ sọ mi dálágbára o, kí àjàgà òkùnkùn ó bọ́ lọ́rùn mi. Ọmọ Ọlọ́run ò bá là á, ìlàlàbàyè sàtà. Ọmọ Ọlọ́run ò bá wí, ẹ pé Jésù sẹ́. Olúwa màtètè ní kétékéle máa ṣì ń tẹ̀yàbọ̀ lópẹ̀rẹ̀ndó sùn tó kó. Ẹ sọ mi di alágbára kí àjàgà òkùnkùn kó bọ́ lọ́rùn mi. Ó yá, ó yá, ó yá. Ẹ sọ mi di alágbára. Ó nígbà tó o bá di alágbára tán ní orúkọ Jésù, empower me, O God, so the end of failure be removed. Ẹ ò lè bọ́ àfi agbára tọ̀run wá ló lè bọ́. O ò lè bọ́ àfi tí Ọlọ́run bá bẹ́ẹ̀ bọ́ o. O ò lè yẹ àfi tí Ọlọ́run bá bẹ́ẹ̀ yẹ. Ìdí tó fi wá láàárọ̀ yìí nìyẹn. Ní orúkọ Jésù, ẹ sọ mí di alágbára kí àjàgà òkùnkùn ní orúkọ Jésù, kí àjàgà àṣetì yìí, àmúbọ́ máa yí lójú kan, má rògbòdò, má ro ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Yàyà yàyà ansa tó yàbá lòkóńpòrò sáńtẹlẹ́bọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ sọ mí lágbára kí àjàgà òkùnkùn kó bọ́ lọ́rùn mi, kó bọ́nú ayé mi, kó bọ́nú iṣẹ́ mi, kó bọ́nú nọ́ọ̀nà mi. Ẹ gbàládùá. Olúwa, ẹ sọ mí di lágbára láàárọ̀ yìí. O ò bá béèrè ìdí òun gbàdúrà yẹn, níbo ló wà sẹ́? Lórúkọ Jésù, ẹ sọ mí di lágbára kí àjàgà ní òkùnkùn kó bọ́nú ayé mi. Ẹ sọ mí di lágbára kí àjàgà òkùnkùn ó nígbà tí wọ́n bá da lágbára tán ni agbára yẹn láti wọlé wá ni o. Kí àjàgà yẹn tó kú, agbára yẹn kó wá wá láàárọ̀ yìí ní orúkọ. Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ lọ́wọ́ àṣetì. I want to be free. Mo fẹ́ káwọn ọmọ mi bọ́ ní orúkọ Jésù. Mo fẹ́ kí ayé mi bọ́. Ó yá, gbàládùá ní orúkọ Jésù. Ẹ sọ mí di lágbára kí àjàgà òkùnkùn Ó bọ́nú ayé mi. Ẹ sọ mí lágbára kájàgà òkùnkùn ó bọ́ lórí iṣẹ́ mi. Ẹ sọ mí lágbára ní orúkọ Jésù. Kí àjàgà ẹni tí ò jẹ́ kí n rógbòlò kó bọ́nú ayé mi. Ọmọ Ọlọ́run ńlá ni ò bá gbàdúrà, ò bá wí tiẹ̀. Lékete lè mọ ṣòtò yàrá, lékete lè mọ ṣòtò yàrá. Ẹ sọ mí lágbára tán kí àjàgà òkùnkùn kó bọ́nú ayé mi lónìí ní bolo wàṣẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Àní ẹ sọ mí di alágbára kí àjàgà òkùnkùn kó bọ́nú ayé mi. Ẹ sọ mí di alágbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sì rí bẹ́ẹ̀ fún bàtàgbára dé, òun náà di alágbára, òun náà di ẹni tó lè ní nǹkan. Ẹ o, ẹlòmíì kò lè bá ló ṣe fẹ́ ní ọkọ lásán níbo kò lè ní, torí pé ayé tí mo má bẹ́, torí ayé tí mo má bẹ́. Ẹ o, ọkọ lásán níbo kò ní bó lè fẹ́ wù ní bá ló ṣe fẹ́ kàn. Ẹ o, torí ayé ti da nǹkan sọ́nà rẹ̀. Mo tẹ̀ sọ, mo ní àwa amúbítà ti jáde àmọ́lé àmọ́, no matter the country where you are, even though ọmọ gan tí èèyàn tún bí tí ò tiẹ̀ mú bí kankan, tí èèyàn bá múra lórí ẹ̀ kankan pé àwọn ọmọ yìí ò lọ lérí, wọ́n ṣe kinní kan, mi ò matter. Ogun inú ẹ̀jẹ̀ ló wà. Òun gbé sọ pé àgbàtà bá ṣẹ́gun ẹ̀ṣẹ̀ nínú ẹ̀jẹ̀, so kò matter ibi tó ń gbé, it's not o ò sí níbi kankan mọ́, o wà lórílẹ̀‐èdè yẹn mọ́, o ò bá wọn ṣe mọ́, kò matter, inú ẹ̀jẹ̀ ló wà. Òun ló sọ pé àfi tá a bá ṣẹ́gun nínú ẹ̀jẹ̀, tá a bá ṣẹ́gun ẹ̀ṣẹ̀ nínú ẹ̀jẹ̀ lórúkọ Jésù, ó ṣẹ́gun lónìí. Ṣùgbọ́n I want you to assure you, ẹnìkan ti ṣẹ́gun already o. Someone has won the battle. Someone has won the battle for your life. Ẹnìkan ti ṣẹ́gun already. Ẹnìkan ti ṣẹ́gun, ayé rẹ kó gbàgbára. Ẹnìkan ti ṣẹ́gun, ìpín rẹ kó gbàgbára. Ẹnìkan ti ṣẹ́gun, ìṣẹ́gun kó jẹ́ tiẹ̀ lónìí. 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 Ìṣẹ́gun kó jẹ́ ti ayé rẹ lónìí. Ìṣẹ́gun kó jẹ́ ti ilé rẹ lónìí. Ìṣẹ́gun tó jẹ́ ti ayé rẹ lónìí. Ní orúkọ Jésù, victory, let it be yours in every areas of life. Ẹ gba ìṣẹ́gun yìí ní orúkọ Jésù. Ayé yín kó gbà ìṣẹ́gun látẹ̀ǹbèrè ní orúkọ Jésù. Let your life receive that victory. Ẹ gba ìṣẹ́gun ní orúkọ Jésù. Ẹ gba ìṣẹ́gun. Ah, ní poṣata báyìí kàtókàdá làpàtó kàtẹ́kẹlẹ́bọ̀ làpẹ̀rù ṣàkàbàyàbà. Ẹ gba ìṣẹ́gun. Gbúàdúà orúkọ Jésù Kristi Olúwa wa. Ìjẹ́ ẹnìkan tó ń tọ́ ọmọ lọ́wọ́, ẹnìkan tó ń tọ́ ọmọ ní ọwọ́, tó ń tọ́ ọmọ lọ́wọ́, tó ń tọ́ ọmọ lọ́wọ́, ẹnìkan tó ń tọ́ bájọ́ ọmọ ẹni tó ń tọ́ ọmọ lọ́wọ́, tó yẹ pé ọmọ ó ṣe bímọ ni, ọmọ kékeré ó sì ń gbé ọmọ yẹn sọ́wọ́, ó sì ń gbé ọmọ sọ́wọ́. Pé pásítọ̀ ìgbà òde kì í gbé ọmọ sọ́wọ́? Bẹ́ẹ̀ ni, kò sígbà tí yóò lè gbé ọmọ àtọmọ ọmọ ọdún 5 kankan yẹn lè gbé òkè, ó lè gbé ọwọ́. Ṣùgbọ́n ẹni tí mo ń sọ yìí, ó sì ń tọ́ ọmọ lọ́wọ́ ni, ó sì ń tọ́ ọmọ kiri. Ìjẹ́ ó lé ẹnìkan tó ń tọ́ ọmọ lọ́wọ́? Ah, mo gbàdúrà, ọwọ́ àánú kò ṣẹlẹ̀. Ah, ní orúkọ Jésù, ọwọ́ àánú kò ṣẹlẹ̀ lórí ẹni yẹn. Mo gbàdúrà, ọwọ́ àánú kò ṣẹlẹ̀. Bùkátà ìṣàtàyàkàdà lòkòtò yìí kì í sékè ní mo ṣe yà wá. Mo gbàdúrà, ọwọ́ àánú kò bà lé ẹni yẹn. Mo gbàdúrà, ọwọ́ àánú kò bà lé ẹni yẹn. I pray for that person. Is anyone that here that you just have it there? Oníyàn tó bí ọmọ ẹni tó ń tọmọ bẹ́ẹ̀ wọ̀ sí ni tó ń tọmọ lọ́wọ́ yẹn. Ah, mo gbàdúrà, ìkàpá yé ṣètèrè, gbogbo ìpinnu òkùnkùn, Olúwa yí dànù. Èlì àdá ó ṣàtàlérò. Gbogbo ìpinnu òkùnkùn, Olúwa bàjẹ́. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Ohùn rẹ ò ní rá. Ṣàmì dáadáa. Ah, sọ ṣàmì dáadáa. Ohùn rẹ kò ní rá máyé. Ah, bèkólìà ní bòrò sàté bèkìtìlì mi ṣètìlì mi sóńtórí mi ṣèǹtẹ bòròbùtẹ́ntìlì bó kápálì àbá. Ohùn rẹ kò ní rá máyé o. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run gbére mi kò ní àkókò ti tó. Ẹ fà mí kúrò jáde nínú ìràkòrò ayé. Bring me out of calling. Ẹ sọ mí dènìyàn. Ẹ sọ ayé mi dèèyàn.
Lord, make me someone. Ẹ sọ mí, ẹ sọ àwọn ọmọ mi dèèyàn láyé. Ẹ sọ mí ọ̀pọ̀ ẹgbà mi tí a bá wo in the six, I was just looking at the TV, looking at the, ẹlòmíì kò tẹ̀ súnmọ́ bí tí láyé, kò tẹ̀ ìran kan kò tẹ̀ súnmọ́ bí tẹ́ pé ipò alágbára. I mean, you probably don't participate in being the government, being official, but kí wọ́n kí ayé yẹn náà jẹ́ èèyàn láwùjọ. Jẹ́ pé ìwọ gan you are heavy. Ọlọ́run lè ṣe àwọn tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ yẹn tó wọ́n ṣe yẹn, wọ́n ṣe kàn lórí méjì. Ẹ sọ mí dèèyàn, ẹ sọ mọ́ àmì dèèyàn. Òṣì ò gbúdọ̀ bá ọ dalẹ̀ o. Kò gbúdọ̀ bá ìran méjì ò tóṣì. Kò gbúdọ̀ ayé rẹ̀ ò gbúdọ̀ tún mú yẹn. Ayé ọmọ rẹ̀ ò gbúdọ̀ tún mú. Ẹ sọ mí dèèyàn, ẹ gbórí mi òkè. Ó yá, ó yá, ẹ sọ dàdúà orúkọ Jésù. Alekatayaba, let God make you somebody. Ó sọ fún Abraham pé òun ó sọ di ènìyàn. Ohun tó sọ fún nìyẹn. I will make you a father of a nation. Eli Moshata Yagaba. Ó lóun ó sọ di ènìyàn. Oh, Mikoli Misikada. I will make you a father of nations. And the Lord made him. Ó sọ di ènìyàn. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹni tó bá bùkún ẹ, ìbùkún yóò bá. Ó ní ẹni tó bá sì fi ọ́ rí, a ó fi rí. Ó di ènìyàn láwùjọ. Èlìmà ó parúsàtà. Ó yá mi, ẹ mú mi kúrò ní ìràkòrò. Ẹ mú ìpín mi kúrò from crawling. Let me kepe ṣòtó kàtà. Lòbàkútó kó rapatekelebo. Ẹ kó orúkọ Jésù, ẹ sọ mí di ènìyàn ní orúkọ Jésù. Kàtà tèké kaba. Làpàtó kòkò tó tó tekelebo. Ẹ kó orúkọ Jésù, ẹ sọ mí di ènìyàn. Ẹ sọ mí di ènìyàn. Kó orúkọ Jésù, kọ́lọ́run kó sọ ẹ́ di ènìyàn. Mo fẹ́ di ènìyàn, Ọlọ́run. Èmi náà fẹ́ di ènìyàn lórúkọ Jésù. Ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ di ènìyàn. Ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ di ènìyàn. A mà ṣe kétékélébọ̀ ní orúkọ Jésù. Lékétékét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 é màtótótótótó lémekelébọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, ọmọ aráyé ń jẹ mí nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Óyá, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Ó tó gẹ́ lórí ọmọ mi. Ó tó gẹ́ lórí iṣẹ́ rẹ ni. Ó tó gẹ́ nínú ilé o. Ó yá, ó yá, àlàáfíà kó dé. Ọwọ́ Ọlọ́run kó kàn lórí ayé rẹ o, lórí ọmọ rẹ ni, lórí iṣẹ́ rẹ o, ní gbogbo ọ̀nà sẹ́. Ó yá, Ọlọ́run kó ṣàánú ayé rẹ ni. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ó nà kó rógolo. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Lórí iṣẹ́, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mí nìyà, gbẹ̀tọ́ mi. Ó yàtọ̀ fún Jésù. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Nínú ọdún yìí, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ́. Lẹ́nu iṣẹ́ rẹ ní kò wí. Ọmọ aráyé jẹ mí nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Ayé rẹ ò gbúdọ̀ jìyà mọ́. Ayé rẹ ò gbúdọ̀ kò sí mọ́sẹ́. Àti fẹ̀jẹ̀ Jésù láyé rẹ ni mò ń wí. Àti fẹ̀jẹ̀ Jésù láṣẹ rẹ ni mò ń sọ. Lórí iṣẹ́, lórí ayé, lórí ọmọ rẹ ni mò ń yá òwò. Ó nà kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé rẹ ni. Ó nà kọ́nà kó là fún ayé rẹ ni mò ń wíṣẹ́. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Kí ìlérí ṣẹ mọ́ ọ lára. Lórúkọ Jésù. Kò rọ́nà àbáyọ lọ láyé. Káyé rẹ kó kò nù lákòrò ayé sẹ́. Kí Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé rẹ ni mò ń wí, Ọlọ́run mi. Óyá, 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 ọmọ aráyé jẹ mí nìyà, gbẹ́tọ́ mi fún mi. Óyá, óyá, gbẹ́tọ́ mi fún mi. Olúwa, gbẹ́tọ́ mi nínú ọdún yìí. Gbẹ́tọ́ mi fún mi lórí ọmọ, gbẹ́tọ́ mi fún mi. Óyá, óyá, gbẹ́tọ́ mi. Ọlọ́run kò bọ̀ gbà. Yé nànànà yàkà, Ọlọ́run kò bọ̀ gbà. Oníkọ́ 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 Ọlọ́run kò bọ̀ gbà. Lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ó yá, kó bọ̀ ọgbẹ̀tọ́ rẹ ní mò ń wí lórúkọ Jésù. Ẹ̀tọ́ mi fún mi. Ẹ kó orúkọ gbogbo agbára tó ń díre mi lọ́wọ́. Gbogbo agbára tí ò jẹ́ kí ìyanu, tí ò jẹ́ kí ìránṣẹ́ mọ́ ọ lára. Gbogbo agbára tí ò jẹ́ kí rógo ògo yẹn lòun ti kàwé, ṣùgbọ́n òrógo yẹn fi ṣe nǹkan kan. Ẹni tó kàwé, ṣe bó kàwé fún nǹkan kan láti ṣàṣeyọrí. Wọn náà tó bímọ, tó tọ́mọ, àwọn tọ́mọ kó lè nísinmi ní. Ó ti ṣe pé tí wàá tún ń dùn, tún ń sá káàkiri nítorí ọmọ. Ó wọlé ọkọ pé kí nǹkan lè rọrùn náà ni. Ó ní two is better than one. Two yẹn gan tó wá dìyọnu, kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ó tún ó fi Nàìjíríà lẹ̀ pé kí nǹkan má bàa bàjẹ́ bọ̀ yẹn, kò tún rí bẹ́ẹ̀ o. Ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi ni bàbá, is my right. Ẹ gbà fún mi láàárọ̀ yìí. Ẹ̀tọ́ mi láti ṣàṣeyọrí, ẹ̀tọ́ mi láti gòkè, ẹ̀tọ́ mi láti ṣohun rere, ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi ni. Fẹ́ kó orúkọ Jésù, màmá mi tó wà sẹ́, kó sọ fún Ọlọ́run pé ẹ̀tọ́ rẹ ni, ẹ̀tọ́ mi ni láti ṣàṣeyọrí. Ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà jáde, ẹ gbà jáde. Ogun ọ̀run, ẹ gbà jáde fún mi o. A lè yóò sàtàtàtàtàtà yé mu yàyàyà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. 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 Olúwa, gbẹ̀tọ́ ohun tó wù ọ́ yẹn táyé ò fẹ́ kó ní. Ẹ pe orúkọ ohun tó wù ọ́, ó kọ ayé ní, ó kọ wù ẹlòmíì ní, ó kọ ń wù ní, eré ń wù ní, kò lè kàn án. Ìndàyàbà ó ṣàtàyàbà, eré wù ní, kò lè kàn án. Àní ẹ bá ń gbà á, ẹ gbà jáde, ẹ gbà fún mi, ẹ gbà jáde, ẹ gbà fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run gbogbo tó ti sọ̀rọ̀ ẹ̀ dòkè lórí ògo ayé mi. Mo lérò pé à ń gbàdúrà. Sọ fún Ọlọ́run gbogbo tó ti sọ̀rọ̀ ẹ̀ dòkè lórí ògo ayé mi. Olúwa, bá mi ṣí nídìí. Ẹni tó ń sọ pé ìwọ ò lè gbà á, ogun lé tó sọ pé ò lè gbà á, gbogbo ẹ̀mí Kẹ́mi ní àyíká àtàyídà tó sọ̀rọ̀ ẹ̀ dòkè nínú ayé mi pé àníṣe ní ìlera ọ̀nà lọ. Olúwa sọ pé tí bá ti ní ìgbàgbọ́ ìwúrò mustadi, èmi ó sọ fún òkè pé kó ṣídìí, ó sì ṣídìí, pé kó kúrò, kúrò. Ohun tó the main thing is the faith now, ìgbàgbọ́ yẹn. The main thing is the faith. Ohun tó lè mú ṣídìí náà ni Ọlọ́run sọ fún wa, ìgbàgbọ́. Ó ta sọ fún òkè pé kó ṣídìí, yóò sì ṣídìí. Àní orúkọ Jésù, gbogbo èèyàn sẹ́, gbogbo tó ti sọ̀rọ̀ ẹ̀ dòkè lórí ayé mi, gbogbo tó ti sọ̀rọ̀ ẹ̀ dòkè lórí ilé mi, gbogbo tó ti sọ̀rọ̀ ẹ̀ dòkè nínú ayé ọmọ mi, gbogbo tó ti sọ̀rọ̀ ẹ̀ dòkè lórí iṣẹ́ mi, gbogbo tó ti sọ̀rọ̀ ẹ̀ dòkè nínú ilé mi, ohun tó sọ̀rọ̀ ẹ̀ dòkè ní orúkọ Jésù lórí ọ̀nà mi, gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè lórúkọ Jésù, gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè lórí ayé mi lọ́wọ́lọ́wọ́, gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè lórúkọ Jésù, ṣídìí. Ẹ pe orúkọ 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 Jésù, ṣídìí. Gbogbo tó ti sọ̀rọ̀ ẹ̀ dòkè nínú ayé mi lórúkọ Jésù, gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè lórí ilé mi, gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè nínú ayé mi lónìí, ẹ ṣídìí lórúkọ Jésù. Ẹ ṣídìí lórúkọ Jésù. Ẹ ṣídìí. Gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde, jáde, jáde. Gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, ẹ sọ fún Jésù, gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè Ẹ sọ fún Ọlọ́run gbogbo tó tún kò ní rọ́nà lọ yẹn o. Ẹ ṣídìí. Èèyàn ló sọ̀rọ̀ ẹ̀ dòkè níwájú rẹ tó ní òní gbà á, àfi tó òun bá sí láyé. Ẹ wá sọ kọ́lọ́run kó wá ṣí nídìí ni ní orúkọ Jésù. The law, òfin orílẹ̀-èdè ló sọ̀rọ̀ ẹ̀ dòkè níwájú ẹ pé àníṣe wọ̀n ni fún ọ pé òní gbà kíní yẹn. Olúwa ṣí nídìí. Kò sọ́tọ́ Ọlọ́run ò lè ṣí nídìí. Gbogbo tó wá sọ̀rọ̀ ẹ̀ dòkè, èèyàn ní, alágbára ní, àkókò ní èyí tó sọ̀rọ̀ ẹ̀ dòkè nínú ayé mi. Ìkàpàyé pẹ̀sẹ̀ tẹlẹbọ̀ mi. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa ṣí nídìí láàárọ̀ yìí, ṣí nídìí. Bọ́lá ńlá ló gbàdúrà pé Jésù, gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè nínú ayé mi, nínú ayé ọmọ mi, gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè lórí iṣẹ́ mi, gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè ní ọ̀nà mi, Olúwa bá mi ṣí nídìí. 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 Àní gbàládùá, gbogbo tó wá sọ̀rọ̀ ẹ̀ dòkè, èyí tó sọ̀rọ̀ ẹ̀ dòkè ní ọ̀nà rẹ gbogbo, gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè ní orúkọ Jésù, gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè ní orúkọ Jésù. Màlókò ṣókòtò lagaba la prende sekelebo matoko pranda kayabo matoko tó tekelebo. Orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run ohun tó sọ̀rọ̀ ẹ̀ dòkè nínú ayé mi. La petoli mẹ́sàn-án orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ tó sọ̀rọ̀ ẹ̀ dòkè nínú ayé mi, Olúwa ṣí nídìí. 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 Orúkọ Jésù dáadáa. Gbogbo tó wá sọ̀rọ̀ ẹ̀ dòkè nínú ayé mi, gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè lórí ayé ọmọ mi, gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè lórí ilé mi, gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè lórí iṣẹ́ mi, gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè ní orúkọ Jésù, ogun ọ̀run bá mi ṣí nídìí. Àní gbàdúrà sẹ́, Olúwa ṣí nídìí. Ẹ ṣí nídìí lónìí. Ẹ ṣí nídìí lónìí. Ẹ ṣí nídìí lónìí. Ẹ ṣí nídìí lónìí. Gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè nínú ayé wa lónìí, gbogbo tó ní ànírọ́nà lọ ní orúkọ Jésù, gbogbo tó ní àdúrà ò ní gbà ní orúkọ Jésù, gbogbo tó ní àdúrà yẹn ò ní gbà ní orúkọ Jésù, gbogbo àṣàdúrà jẹ, abàdúrà jẹ, ayádùá dànù ní orúkọ tó sọ̀rọ̀ ẹ̀ dòkè, olórogun àdúgbò, olórogun ilé ní orúkọ Jésù, olórogun òde láàárín ọ̀rẹ́ ní èyí tó ti sọ̀rọ̀ ẹ̀ dòkè o ní orúkọ Jésù, ogun ọ̀run ṣídìí. Olúwa bọ́ gbọ́ àdúrà lórúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, bá ẹ wínú ayé mi lónìí o. Olórogún Páṣíà ni ó sọ̀rọ̀ ẹ̀ dòkè nínú ayé Dáníẹ́lì, kò jẹ́ ká dùà Dáníẹ́lì gbà. Ẹni tó sọ pé òun àti ẹ̀gbàdúrà Ọlọ́run lọ́jọ́ kan ní ó 21 days ní, ṣùgbọ́n ọjọ́ kan lọ, ọjọ́ that very day, tàbí àwọn àdúrà míì gangan Ọlọ́run ti lè gbọ́. Kò tiẹ̀ fẹ́ pé báwo ló ṣe kó Ọlọ́run òróró kò lè, èèyàn ló burú pé Ọlọ́run pé ẹ̀ǹjọ́ pé wàá gbàdúrà, wàá gbàwẹ̀, káwẹ̀ àwẹ̀ tí wàá di nǹkan mọ́ olú ẹ̀ lára. Mi ò rò pé owó Ọlọ́run yẹn kọ́ nìyẹn, pé Ọlọ́run tẹ̀lé kó gbàwẹ̀ pé bó ṣe ń gba red ló ń gba blue, ló ń gba máròrò, márọ̀sán, má jẹ kílé, má jàtà, má jẹ gbogbo ẹ̀, má jẹ oríṣiríṣi àwẹ̀ ojoojúmọ́ lè tẹ̀sẹ̀ sókè sókè, ló ń gbé ìjà lójú. Èmi ò rò pé Ọlọ́run ò mọ̀ tó bẹ́ẹ̀ yẹn. I don't think God is so hard like that. Pé mo ṣẹ̀fẹ̀ kó gbàwẹ̀ yẹn tẹ́ pé ẹnu apakó. I don't think so. Daniel, ọjọ́ kan ló ń 21 days ló ń sọ, ló pinnu ọkàn ara rẹ̀ pé òun ó gbàdúrà, òun bá Ọlọ́run sọ láti sọ ìtumọ̀ fún un. Bíbélì sọ yé mi pé ọjọ́ tó sọ pé tó ti gbọ́ ohùn rẹ̀ sókè lọ́lọ́run ti gbọ́. That very day, ọjọ́ kìíní tó sọ pé ọ̀run ti ẹ lọ gbé fún un. Ṣùgbọ́n ohun tó sọ̀rọ̀ ẹ̀ dòkè kò jẹ́ o. Olórogún Páṣíà ni kò jẹ́ kíkiní yẹn ṣẹlẹ̀. Not allow that prayer to manifest. Kò gbà láyè kí àdúrà yẹn gbà. So ohun gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ dòkè, jáde, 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 jáde. Ogun Sátánì máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o. Nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Gbogbo tó fi ayé mi ṣe lé, tó fi ìrìn àjò mi ṣọ̀nà, tó náà ò ní gbà fún mi sẹ́ẹ̀ pé kí n fò kí n nìṣó, kó o ti dòkè yìí ná. Ìwọ sọ fún mi pé ó ṣì nídìí ni. Mo ti ẹ ó tí ì nígbàgbọ́. Arábìnrin ní pé ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Olúwa, ràn ìgbàgbọ́ mi lọ́wọ́ lónìí kí gbogbo òkè ayé mi ṣídìí. Ogun ayé mi Gbogbo ohun tó jẹ́ kó rọ́nà lọ yẹn o. Gbogbo ohun tó jẹ́ kó rọ́kọ yẹn o. Gbogbo ohun tó jẹ́ kọ́kàn yẹn balẹ̀. Gbogbo ohun tó jẹ́ kó rónù lọ́wọ́. Gbogbo ohun tó jẹ́ kó rógo lò. Gbogbo ohun tó jẹ́ kéèyàn máa yí lójú kan. Ní orúkọ bó tó yẹ kó dé, tó yẹ kó dé. Ẹn kàpá tèlè mẹ́sẹ̀ tèlè mẹ́sọ̀tàyàbá. La prendo kàpá gbogbo tó ń dín ìrànlọ́wọ́. Ní kàtà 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 kàtà. Lèkètè ní mọ́sọ̀tò tèkè gbogbo aṣọ ìyà. Gbogbo ọwọ́kọ́wọ́kọ́ tó jẹ́ kí ìlérí ṣẹ. Àá màkàtà bó ṣe ń gbà á. Agbára tó jẹ́ kó wá bẹ́ẹ̀. Ó mèkétò ìmìṣe ìtìlẹ̀ bọ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa láàárọ̀ yìí. Ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa láàárọ̀ yìí. Lórúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa láàárọ̀ yìí. Lórúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ jáde, ogun ayé mi. Máa jáde lọ o, bàbá mi. Ogun ayé mi máa jáde lọ. Jáde jáde o. Nínú ayé mi, aláṣẹ ibẹ̀ tó ní ò jáde. Óyá óyá óyá, ogun ayé mi máa jáde lọ lórí ọmọ mi. Ogun ayé mi máa jáde lọ lórí iṣẹ́, jáde jáde o. Nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ní ò jáde. Ogun ayé mi, Ọlọ́run mi, máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde jáde o. Nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ní ò jáde. Óyá óyá, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde jáde o. Nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ní ò jáde. Aláṣẹ ibẹ̀ ló ní ò, óyá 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 óyá, aláṣẹ ibẹ̀ ló ní ò jáde. Ó láṣẹ ibẹ̀ bàbá o ló ní ò jáde nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ò jáde ní ìgbọ́. Aláṣẹ ibẹ̀ bàbá ló ní ò jáde lórí ọmọ. Aláṣẹ ibẹ̀ ló ní ò jáde. Aláṣẹ ibẹ̀ sá ló ní ò jáde. Óyá óyá, aláṣẹ ibẹ̀ ló ní ò jáde. Ẹ kó jáde. Àkókò ti tó. Èmi náà fẹ́ dẹni òmìnira o. Ìwọ òkè ṣí. Ìwọ agbára májẹ̀mú yìí bàjẹ́ lórí ayé mi. Agbára májẹ̀mú tí ń lò lórí ayé rẹ. Agbára májẹ̀mú tí ń lò lórí ayé ọmọ rẹ. Aláṣẹ ibẹ̀ ní kó jáde. Aláṣẹ ibẹ̀ ní kó jáde. Mo ní Jésù ní kó jáde. Ní orúkọ Jésù ni mo wá o. Láàárọ̀ inú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Gbogbo tó jẹ́ bí ìdíwọ́ àti ìdènà. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní orúkọ Jésù. Gbogbo tó ń fa ògo sẹ́yìn. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo tó ń dí ògo lọ́wọ́. Aláṣẹ ibẹ̀ ní ó jáde ní. Aláṣẹ ibẹ̀ ní ó jáde ní. Mo ní aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Mo ó yà mà sí ìrù òòṣà. Lòkòtò rí mísìkìrì mùsòtò. Bèkùnbáǹtì ní màsáǹtì ẹ̀. Lòvrando peropete. Lezotori mesintori mesente. Bakuntori mesente le bosantia. Bokoporopotoria. Aláṣẹ ẹbẹ̀ ló mà ní ó jáde. Aláṣẹ ẹbẹ̀ ní orúkọ Jésù ló ló kó jáde. Aláṣẹ ẹbẹ̀ ní jáde. Ó ní ó jáde. Ó ló jáde. Ó ló jáde. Ó ní kó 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 jáde. Aláṣẹ ẹbẹ̀ lórí ayé ọmọ mi ló ní kó jáde. Aláṣẹ ẹbẹ̀ lórí ayé mi ló ní kó jáde. Aláṣẹ ẹbẹ̀ lórí ayé mi ló ní kó jáde. Sọ fún Ọlọ́run, aláṣẹ ẹbẹ̀ ló ní ó jáde ni. Ó ní kó jáde. Ó ní kó jáde. Aláṣẹ ẹbẹ̀ ló ní kó jáde. Aláṣẹ ẹbẹ̀ ló ní kó fi mí sílẹ̀ lónìí. Ní orúkọ Jésù, kó fọ̀nà mí lẹ̀, kó fi ọ̀nà ayé àwọn èèyàn yìí lẹ̀. Aláṣẹ ẹbẹ̀ ní orúkọ Jésù, èyí tó ní gbogbo agbára lọ́wọ́, ló ní kó pòórá. Aláṣẹ ẹbẹ̀ lórúkọ Jésù ló ní kó fi ayé wọn sílẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù kí n tó ṣorí ọ̀fẹ́. Olúwa, ìrànlọ́wọ́ tí mo lérò àti tí mi lérò yóò dìde fún ayé mi. Ìrànlọ́wọ́ tí mo lérò Tó ń expect pé nǹkan báyìí yẹ kó ṣẹlẹ̀ fún mi. Àti tí mi wá lérò pé mi ti wá lérò lè ọ̀pọ̀lọpọ̀ mbẹ́ nǹkan tí wọ́n lérò láyé àyà Ọlọ́run á sì gbélé wọn lọ́wọ́. They never have a thought of it. Ṣùgbọ́n ẹlòmíì ìrànlọ́wọ́ ẹ máa èèyàn máa retí nǹkan kan. So èèyàn máa ń retí nǹkan kan gbà nǹkan báyìí tí nǹkan báyìí bá ṣe báyìí báyìí tí bá ṣe business báyìí kan ilé bá gba lè sí bá kan ọ̀nà eléyìí ó là ó lérò ẹ̀ ni. Ọmọ mi bá ṣe kíní kan, ọmọ mi bá ṣe kíní kan, ìrànlọ́wọ́ tó ń lérò lórí ọmọ pé kọ́ ọmọ yẹn dé èèyàn, káwọn ọmọ mi ṣe kíní kan kíní kan, bẹ́ẹ̀ ni ó lérò rẹ̀ ni. Àti lérò tó wà lérò, Ọlọ́run kọ́ yìí àgbáyàmúyàmú ìbùkún ó yàlù ọ́ yálùmọ́ yàlùmọ́. Ẹ kú orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára. Ìrànlọ́wọ́ tí mi lérò àti mo lérò, ó yá dìde fún ayé mi. Ẹ kú orúkọ Jésù, ìrànlọ́wọ́ tí mi lérò àti tí mo lérò, that your expectation. He said he will satisfy your expectations. Ẹ kú orúkọ Jésù, èyí gbogbo ènìyàn. Ó yẹ ẹ sọ fún Ọlọ́run, ìrànlọ́wọ́ tí mo lérò àti tí mi lérò, ẹ dìde fún ayé mi, àkókò ti tó. Ẹ sọ dàdúà, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run mi ò, ìrànlọ́wọ́ tí mo lérò lórílẹ̀‐èdè yìí, lórí ìwé ẹ̀gbẹ́lu rẹ, ìrànlọ́wọ́ tó ò lérò láyé, lẹ́nu iṣẹ́ yẹn ní business yẹn wọ̀, ó yá dìde fún ayé mi láàárọ̀ yìí. Mo béèrè fún ní Ọlọ́run, ìrànlọ́wọ́ tí mi lérò àti tí mo lérò, ẹ dìde fún ayé mi. Ìrànlọ́wọ́ tí mi lérò àti tí mo lérò tó ń rò pé ó yẹ kó ṣẹlẹ̀, tó bá ṣe léyìí, tó bá ṣe léyìí, bó ṣe yẹ kó jáde rè, òun lérò rẹ̀ ni. Àti léyìí tó wà lérò láyé gbà pé ìwọ Ọlọ́run tún lè ṣe léyìí fún mi. Ó yẹ, ó yá bàbá, ẹjọ́ kan ayé àwọn èèyàn yìí ó. Olúwa kó mú lé yín lọ́wọ́. Ẹ gbà á, ẹ lọ ráàánú yìí gbà. Oore ọ̀fẹ́ kó dájú fún yín. Òjò àánú kó rọ̀ lé ọ lórí. Ìrànlọ́wọ́ yẹn lórúkọ Jésù kó wá kankan. Àdúrà kó gbà. Ẹ lọ rí ìyanu àdúrà yìí. Ẹ lọ rí ògo àdúrà. Ó ti gbà láàárọ̀ yìí. Ó yá, èso ẹ̀ kó jáde. Ó ti béèrè láàárọ̀ yìí. Ó yá, rí gbà. Ó ti sọ nípa ara rẹ fún Ọlọ́run kó dìde fún ọ. Ní orúkọ Jésù, kí ogun náà tán, kí ogun náà ṣẹ. Aláàánú kó dìde fún ayé rẹ. Oore ọ̀fẹ́ kó rí gbà. Ògo Ọlọ́run kó bú jáde. Ẹwà Ọlọ́run kó tàn bí òrùn. Ògo rẹ ò ní wọ mẹ́, ò ní sọnù, ò ní sọnù. Májẹ̀mú ọ̀rọ̀ rẹ ṣẹ́ mọ́ lára. Olúwa kó gbórí rẹ sókè. Àánú kọ́lọ́run kó ṣàánú fún ọ. Mo ní kọ́lọ́run kó ṣàánú fún ọ. Mo ní kọ́lọ́run kó ṣàánú fún ọ. Mo ní kọ́lọ́run kó ṣàánú fún ọ. Ẹ lọ rá àánú gba gbogbo ènìyàn yìí o. Ọwọ́ yín kò tẹ̀ ẹ́. Ohun tẹ́ ń wá láyé, ọwọ́ yín kò tẹ̀ ẹ́. Ohun tẹ́ ń béèrè fún, ọwọ́ ẹ rí gbà. Ọwọ́ yín kò tẹ̀ ẹ́. Ohun tẹ́ ń wá láyé, ọwọ́ yín kò tẹ̀ ẹ́. Ọwọ́ rẹ ò ní kú. Ọlọ́run kó fọwọ́ kún ọwọ́ rẹ ní orúkọ Jésù, kó o rí gbà. Kán mú lé ọ lọ́wọ́, kán rántí rẹ. Ilẹ̀kùn àánú kó ṣí. Ojú ò ní tì yín. Ò ní sọnù, ò ní rámáyé, ò ní dààmú. Gbogbo ogun dá padà, ó padà lẹ́yìn rẹ lónìí. Àánú Jésù tọ̀ wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. A ó fìjọba Ọlọ́run ṣe rí jẹ́. Àní sọnù. Bẹ́ẹ̀ ni ó rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àní kúkú kú àìtọ́jọ́ kan. A ó yè, ẹ̀yà ara wa kankan ò sì ní sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín. Mi gbọ́. Àmín. Mi gbọ́. Àmín. Hallelujah. Praise the Lord. Jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀. Today is Thursday, right? Ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ pé Thursday àkíngbàdúrà ní Thursday láàárọ̀ because ìgbà tí mo ti wà níbí, mo ní as long as ilẹ̀ ojúmọ́ ti mọ́ náà tí bá ráyè, bó ṣe rí nù, àdúrà rẹ̀ gbà. Oore ọ̀fẹ́ Jésù lọ kọ́nà kó yọ omi ẹ sínú agbára jíǹde kó wọnú omi ẹ lọ, kẹ́ ẹ rí ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ó rí o. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you.